TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Bóò ní lọ́dọ̀ ti yín, bóò lójú ọjọ́ ti rí o? Ẹni ọdún bí ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ wà kẹ́ ẹ fi ìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ tó ń lọ tí àgbédé lónìí. Ọ̀rọ̀ tó ń lọ, ó ti wà lójú ìwòran wa. Ó yá, ẹ bá mi ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sáwọ̀rọ̀gùn tìlú Tàga wípé ètò ọ̀rọ̀ tó lọ, ó tún ti gorí òde, ó ti bọ́ sóde lónìí o, pẹ̀lú bàbá Gbàgede Ìmọ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ọmọ Yorùbá aládé, àwa ni mo bá lọ́rọ̀ lónìí. Ẹnìkan pè mí, ó ní, "Bàbá Gbàgede, àwọn Yorùbá tí wọ́n ń pariwo pé wọ́n ń chance àwọn, wọ́n ń cheat àwọn yìí," ó láwọn wo gan-an ló ń cheat Yorùbá? Ìbéèrè tó bi mí yẹn, mo kọ́ bi léèrè pé ẹsẹ̀ má bínú o, ṣé Nàìjíríà lẹ́yìn wà? Ẹni yẹn ní bẹ̀dá, ó ní ṣe bá jọ ń gbé Nàìjíríà nù. Good. For the past 20 something years sí 30 something years sí 40 something years, ẹ wà Nàìjíríà yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ sà, irú yín àjùrú wa lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Tó ó lóun ti wọ 62. Ẹ kì í ṣe ẹgbẹ́ mi rárá, àti ẹ̀ jìnnà. Ó yẹ kí n máa dọ̀bálẹ̀ kí yín ni. 62 sí èjì mi kì í ṣọmọdé. Tá a bá yọ èjì mi kúrò nú èjì yín, ẹ ṣì rí 10 years gbàràgbàrà. Ọmọ 10 years ò dẹ̀ ń ṣẹgbẹ́ yàn. Mo ní ẹ̀sà, bí Nàìjíríà ṣe ń lọ yìí, àwọn tó ti ń ṣe olórí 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 for the past 20, 30, 40 years, ẹ sọ fún mi, èrè wo ni Yorùbá jẹ́ nú olórí tí wọ́n ń ṣe? Then àwọn wo ló pọ̀ jù nípò àṣẹ tí wọ́n jẹ́ olórí fún Yorùbá, tí wọ́n jẹ́ olórí fún Nàìjíríà? Ó ní in fairness, àwọn northerners ló máa ń jẹ́. Beautiful. Mo ní tó bá bẹ̀ sí ní kàǹsìn, mi ò lè sọ pre-independence era, but post-independence era mo lè sọ. Nígbà tí mo lajú, tí mo gbọ́n, mo lè sọ tèmi rí. Mo lajú sí ìjọba ológun pé mo gbọ́n o. Mo lajú sí ìjọba ológun látìgbà tí mo ti wà ní primary school lológun ti ń rule wa Nàìjíríà. Látìgbà náà, kólógun kan wá, kí àwọn civilian kókun kankan ṣèjọba wọn, kólógun tún wá lẹ́yìn ẹ̀. Láti ìgbà tí àwọn Àgúì Ìrọsì or let me say látàyè Tafawa Balewa, kò dẹ̀ sí civilian mọ́ títí lọ di ayé 1980 tí Ṣàgàrí tún gbàjọba. Àtìgbà tí àwọn wo lọ́kọ̀ ṣe coup ní Nàìjíríà, àtìgbà tó ti gbàjọba tí wọ́n ti pa gbogbo àwọn Tafawa Balewa kankan yẹn, ó dẹ̀ tó di 1980 kí Nàìjíríà tó tó ní civilian president. Níṣẹ́ ló wá jẹ́ pé látìgbà yẹn, Sí 1980 yẹn, aládàmọ̀ Haúsá, Haúsá, Haúsá náà là ń ní láti day one, láti inception of Nigeria, wípé Nigeria ó ti bat ní 1960, it has always been northerners tó ń wà ní helms of affairs ní Nigeria. Síwájú kí ó tó di pé wọ́n gbé àgbà independent, mo rò pé regional ní Nàìjíríà wà ńgbà náà: Western Region, Northern Region and Eastern Region. Ńgbà tó lógun dé, wọ́n da gbogbo ẹ̀ pọ̀, wọ́n ní ká má jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ibi tí Yorùbá àkọ́kọ́, ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọfẹ́ nìyẹn rí pé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní short change Yorùbá ń jẹ́ mọ́ náà, láti ibi tí wọ́n ti dà wá pọ̀ yẹn ni wọ́n ti short change Yorùbá. Why? Because among the three regions, I am stand to be corrected, Igbo, Eastern Region àti Northern Region, you can challenge what I want to say now. The whole Africa mọ̀ pé Western Region ni most developed region ní the whole three regions. Ó dàpá ní Midwestern adẹ àbí bóyá nígbà yẹn, but western region tí mo mọ̀ tó fojú hàn jù, Northern Region, Eastern Region and Western Region. Ó dàbí pé Midwestern náà wà, àwọn tó ń sọ di Middle Belt sìn, ó dàpọ̀ yẹn náà wà ńbẹ̀ ńgbà yẹn. Àwọn northern kìíní kan náà, region wọn náà, ó dàpọ̀ wà ńbẹ̀. But gbogbo north as a whole, gbogbo east and South West, South South as a whole, then gbogbo South West, ara àwọn kan wà South South ńgbà yẹn tí wọ́n kà mọ́ wa, bí irú Benin, Bendel State, bí irú àwọn yẹn, ara wa Western Region ni wọ́n, torí 90% wọn Yorùbá wa ni wọ́n now, àti Delta. Gbogbo ayé mọ̀ pé the most developed region nígbà ayé regional South West yìí ni, which is Western Region gbà náà. Kódà nígbà yẹn, we were richer than Nigeria herself. We were richer than Nigeria herself. A ní bí 55, bóyá 55 billion, 55 million nígbà náà. Nàìjíríà níbi 50. Central dẹ̀ nìyẹn, ibi tí gbogbo wa ń dá ọrọ̀ sí nìyẹn. Yet wọn ò tó bá Western Region. Owó nìyẹn, internal revenue wa nìyẹn, àbí resources ta ní nìyẹn. Owó tá a ní ká fi sọ́tọ̀, developmental project ńkọ́? Àwọn project ńláńláńláńlá lóríṣiríṣi tí Western Region dání, tó jẹ́ Yorùbá nìkan ló ní. Ẹ lọ sí UI, ẹ lọ sí Ifẹ̀, University of Ife, ẹ wo àwọn kíní wa káàkiri, àwọn sea wa kiri, airport wa ńkọ́? Gbogbo àwọn project ńláńlá tó jẹ́ pé Western Region ló ní. Nígbà tí wọ́n dà wá pọ̀, kí náà ṣe? Wọ́n sọ títí federal. Wọ́n tún wá ṣe gegele lórí gegere, wọ́n wá gbé capital kúrò ní Èkó. Káti ẹ̀ náà sì fi capital wá lẹ̀ sẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan wa tán gbà lọ́wọ́ wa, ṣebí Èkó náà ló máa wà. But to our dismay, Babangida came because of plan tí wọ́n ní láti gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá, láti fìyà jẹ Yorùbá láìṣẹ̀ láìrò. Babangida came during his tenure, ó gbé capital kúrò l'Ékòó, ó gbé lọ sí Àbújá. Wọ́n tún wá mú gbogbo ìní àwa Yorùbá, gbogbo ohun ìní wa, wọ́n sọ ti di federal, both home and abroad. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń rí Nigeria embassy káàkiri, most especially ní UK àti ní US àti ní Saudi, Awólọ́wọ̀ ló ní gbogbo ẹ̀. I am stand to be corrected. Awólọ́wọ̀ ló rà á Ló kọ́ ló ní fọ́mọ Yorùbá tó bá travel lọ àwọn àyè yìí, ká lè máa ríbi dé sí, ká lè máa ńgbà tá a ní more than enough, tá a jẹ àjẹṣẹ́kù ibi àwọn ibi tá a tún invest sí, tá a rí pé tó a ti yó, ó tún ṣẹ̀ wá kọjá sáwọn ìlú òkèèrè, ó wá ra àwọn ilé jìnkẹ̀jìnkẹ̀. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá bá ń dé o, kẹ́ máa ríbi rest. Bàbá rẹ̀ nílò Amẹ́ríkà nù yín kí bí máa jẹ́lẹ̀ kí ló ń pè Western Region House, both in UK, US and Saudi Arabia. Lónìí, Nàìjíríà gba gbogbo ẹ̀ láì yọ special gift lẹ̀ fọmọ Yorùbá. Nàìjíríà gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, wọ́n sọ di nǹkan federal. Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí kí n fi dúró, kí n fi kí ìkan nínú àwọn staff wa níbí báyìí ní BGI TV, ẹni tẹ́ ẹ máa ń rí ní gbogbo ìgbà, ó ń kàròyìn, ó sì tún máa ń bá wa ṣe program tá à ń pè ní Ojúmọ́ Aláyọ̀, arákùnrin mi Olúṣọlá Oyènẹ́kàn, ẹni tí gbogbo wa mọ̀ sí Olómi Ọgbọ́n. Ẹni ló ṣe ọjọ́ ìgbéyàwó, lágbára Ọlọ́run Ọba. Ìgbéyàwó ló ń ṣe o, ò ní ṣe ìgbé ọjọ́ òkú. Ìgbéyàwó rẹ̀, lágbára Ọlọ́run, yóò sèso rere, abakọ ababo, ẹ̀yàwó ní mọ bẹ́ẹ̀dì lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, á wàá bá ọ ṣèkómọ pẹ̀lú ògo Ọlọ́run. Èmi náà ti múra tán, mò ń bọ̀ ńbẹ̀. Jíjẹ mímu, wẹ̀jẹwẹ̀kẹ́, àwa náà ń bọ̀ ńbẹ̀ o. Olúṣọlá Oyèlẹ́kàn, bàbá Olómi Ọgbọ́n tó, lágbára Ọlọ́run Ọba, ò ní tún ṣe o, ò ní tún ṣe, ò ní tún ṣe. Ìgbéyàwó ló mọ̀, ò ní mọjọ́ ẹ̀ ní dàrú, èṣù ò ní dàyérú o, lágbára Ọlọ́run Ọba. Ẹ lòrà yín pẹ́pẹ́pẹ́ bí mo pẹ́ ti ń pẹ́, ẹ lòrà yín gbógbógbó bólú gbogbo ti ń gbó lágbára Ọlọ́run. Orí ìgbéyàwó òun náà ní ọmọ Ọlọ́run á fi sáàrin yín o. Gbogbo ayé, ẹ bá mi kí Olómi Ọgbọ́n wípé happy married life. N tó wá bani nínú jù jẹ́ nínú tó bani nínú jẹ́ jù ni wípé despite the fact pé Yorùbá ló ní gbogbo àwọn nǹkan yìí, owó àgún àwọn bàbá wa ni Awólọ́wọ̀ fi ṣe. Despite that, àwọn ọmọ North ni wọ́n jẹ́ kó máa jàǹfààní ẹ̀ at the detriment of we Yorùbás. Ọkùnrin yẹn pa ẹnu mọ́, ó ń wò mí ni. Wọ́n á sọ fún pé ẹ̀sà tẹ́yìn ò bá rí bí mo ṣe rí yìí, èmi rí bẹ́ẹ̀. Yorùbá, àwa gangan ló yẹ ká máa gbádùn jù nínú region mẹ́tẹ̀ẹ̀ta lẹ́nìí. I still stand to be corrected. Kò sí ìran tó yẹ kó gbádùn Nàìjíríà jù bí ìran Yorùbá, but torí pé Northerners has always been in power. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi achievement Nàìjíríà nígbà tí Babangida wà ń bẹ. Wọ́n gbé dáadáa wá, wọ́n gbé SAP wá, Structural Adjustment Program, tó da economy wa rú. Lóòótọ́, ọmọ Yorùbá ló bá wọn àǹkọ ẹ̀, Olú Fálaè. Tí bàbá náà bá wà láyé, kó máa gbọ́ mi. But does he have choice? He doesn't, because he was just only secretary to the federal government during military regime, a civilian. Kí ló fẹ́ dá ṣe jàre? Òun ló bá wọn gbé wá, ló bá wọn approve ẹ̀, ló bá wọn anchor ẹ̀. And I'm happy to tell you that program tí government ń ṣe láyé tó da economy Nàìjíríà, tó dojú ẹ̀ bolẹ̀, kò sí tó dàbí SAP, Structural Adjustment Program tó gbé wá, bóyá 85 àbí 86. Program yẹn ló báyé Nàìjíríà jẹ́, torí pé devaluation of our currency bẹ̀rẹ̀ látòrí SAP. Terms of trade wá bẹ̀rẹ̀ sí ní change látòrí SAP. SAP, it totally retrogress our economy in a very and hyper means, hyper way rather. Speed yẹn wà, ó ti wà too high jù, higher than whatever we even ó skyrocket. Adi ọmọ ẹlẹ́ran tó ń jẹgun látòrí Babangida. Buhari ló kọ́kọ́ wá, tóun ti kọ́kọ́ fi gbóngbó lù, tá à ń celebrate ẹ̀, tá à mọ̀ pọ́ ọmọ Yorùbá ìròmí ẹ̀ tó jó lórí omi, àmọ̀ pọ́ ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ lónílù tó ń lù fún, which is Túndé Ìdíàgbọn. Bí which was there ló yẹ kí n lò. Ẹ má bínú tí n bá ṣòyìnbó sọ.
Túndé Ìdíàgbọn was the onílù tó ń lùlù lábẹ́ omi fún tá a mọ̀ táwa ń pọ́nlé Buhari. Ojú ẹ̀ náà ló ní kálukú wá tó fi wo 2015 when he wanted to come. We thought he was the same man, not knowing that ó kàn ní skin tó cover ẹ̀ ńgbà yẹn tí ó jẹ́ káṣírí ẹ̀ tú ni. But yet, kí ni government wọ́n achieve? Ó pass baton sí Babangida. Babangida gba baton, òun tí ẹ̀ wá yọ gbóngbó tì bí ìgbà pé ṣú ọ̀dàrà yọ gbóngbó tì nǹkan, ó lù fọ́ ráúráú, ó kúrò ń bẹ̀ tán. Wọ́n gbé fìdí ẹ̀ fún Ṣónẹ́kàn, èèyàn tó gbóúnjẹ fọlọ́gbò tó wá yọ gbóngbó dání. Kí ló lógbò fẹ́ jẹ? Bó bá ń jẹ́ gan, tìbẹ̀rù tìbẹ̀rù bójú ní. Lẹ́yìn òsọ́kà, wọ́n lé Ṣónẹ́kàn dànù, ó fi tìbẹ̀. No wonder tí wọ́n fi confidence ṣe ń tọ́ ṣe fún Abiola ńgbà yẹn ní 1993. They saw it, they knew it wípé agbára wà lọ́wọ́ àwọn from one northerner to the other successively. Ẹ mọyì ọdún tí Gowon lò? 9 good years. Kò sẹ́nikẹ́ni nínú ìjọba president Nàìjíríà, either military or civilian, tó ever lò 9 years rí mọ́. Kò sí in the history of presidency in Nigeria pé 9 years straight away. Rárá, kò sí mọ́. Àfọwọ́ nìkan a northerner ìyẹn náà débẹ̀, ó lù lórí fọ́. Wọ́n wá plan lẹ́wà Yorùbá lórí pé they must punish us for what Awolowo did, for achieving so much. They stole all our monuments, they took them to the north in the name of pé gbogbo ẹ̀ ti wà centralized. They stole all our birthright, they took them to the north. No wonder nígbà tí Tinubu yan Nyesom Wike, ṣé ẹ gbọ́ igbe táwọn northerner ké? Wọ́n ní in the history of Federal Capital Territory, another tribe has never been the minister of Federal Capital Territory except the northerner. Ilé agbára àbíbo, ilé agbára Nàìjíríà, FCT Abuja. For the first time, àwárí president kan tó fi confidence lọ yan ọmọ ìlú mi, wọ́n yarí because wọ́n mọ tí àwọn ń ṣe through FCT. Fún Yorùbá tí ò mọ̀ tán, àròbá tèmi bá ni mò ń sọ yìí o. Èyí títàn yẹn ṣojú ẹ̀ gangan gan, tẹ́ ẹ mọ̀ jù mí lọ, tẹ́ ẹ tún sì ń rò pé ìyàwó ni wọ́n fi jẹ Yorùbá, ìyà jẹ Yorùbá, àbúrú ṣẹlẹ̀ sí Yorùbá gan. Ọdún kò jọ mí lójú o. Most of àwọn achievement yìí, ẹni tó dálẹ̀ tó jẹ́ kán rí achieve, ká dúpẹ́ lọ́wọ́ Ọbásanjọ́, torí gbà tó débí as president, òun ló túbọ̀ cancel most of achievement Awólọ́wọ̀. Bàbá Ọbásanjọ́ ló túbọ̀. Ta ló da Cocoa Board rú? Ọbásanjọ́ ni. Many things t'Awólọ́wọ̀ dálẹ̀, Ọbásanjọ́ ló túbọ̀ dàrú. Ló fún àwọn northerners ní chance láti operate. Òun ló túbọ̀ fún northerners ní chance láti túbọ̀ oppress àwa Yorùbá. So if you are still thinking that báwo náà ṣe oppress Yorùbá, why are you people talking? Ah, it means you don't know the history of Yorùbás. Ọkùnrin kan tí kò yẹ kí gbogbo Yorùbá gbàgbé láéláé, ó ní bàbá wa Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, Jeremiah Awólọ́wọ̀. The man, his achievement in Yoruba land, I don't think a single Yoruba man can achieve it anymore. Tó bá sọ pé èèyàn ní làákàyè, tó bá sọ pé èèyàn ní làákàyè, bàbá yẹn ní làákàyè débi tẹ́dà ní làákàyè dé. Tó bá sọ pé èèyàn gbọ́n, èèyàn mọ̀ pa òṣèlú, èèyàn mọ̀ pa administration, mi ò rẹ́ni tó beat bàbá yẹn nu gbogbo ọmọ Nàìjíríà. Quote me anywhere.
In the whole region of Nigeria, mi ì rẹ́nikẹ́ni tó beat Awólọ́wọ̀. The worst part is that wọn ò dúró lórí pé wọ́n gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Abacha now went further. Ó fẹ́ pa gbogbo elite ilẹ̀ Yorùbá run, kí ilẹ̀ Yorùbá yẹn má ní ẹnu ọ̀rọ̀ mọ́ láéláé. Kí ló fà á? A ti ṣẹ̀wọ̀n nígbà tí Ọbásanjọ́, tí Awólọ́wọ̀ ti achieve tó tó bẹ́yẹn ní Western Region. They were highly disappointed that a Yoruba man can achieve so so much that even beat Nigeria as a whole in terms of our income, in terms of infrastructural facilities, in terms of developmental projects tó wà nílùú. They knew it pé táwọn bá fi Western Region lẹ̀, tó bá lọ báyìí, wàláì kálá ṣì wà Western Region ni. Ah ah, Nàìjíríà ti máa wọ́n ti ẹ̀ yáwó lọ́wọ́ wa náà gbà yẹn náà. Ṣọ́ yáwó lọ́wọ́ Nàìjíríà ni? Wọ́n yáwó lọ́wọ́ ya Nàìjíríà, yáwó lọ́wọ́ Western Region náà nígbà yẹn. So gbogbo wọn tó ń pariwo Yorùbá Nation yìí, don't blame them o, most especially those that have tasted it once. Ó sọ fún bàbá yẹn, ẹ sà, tí ẹ bá mọ̀tọ̀, ẹ padà tún lọ béèrè agbálá ẹ ju èmi lọ. In tí Yorùbá lose tá à ń jà fún rè, our airport, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n sọ di ti federal. Seaport wa, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n sọ di ti federal. Gbogbo àwọn nǹkan mèremère mèrè lẹ́nìí, níbo ni wọ́n gbé School of Journalism sí? Nigeria School of Journalism, ẹ máa gbọ́ Kúrú, Jos. Ta ló dá journalism sílẹ̀? Awólọ́wọ̀, àbí? Ta ló kọ́ invent the first television? First television at NTV, at NTA méjèèjì. NTV ló di NTA, both radio and TV. Ta ló kọ́ dálẹ̀? Awólọ́wọ̀. Why are they not situating all the headquarters of n tó jọmọ́ journalism sílẹ̀ Yorùbá when we are the one that invented it in Yorùbá, even in Africa? Torí mo gbọ́ pé first television in Africa. Tá a bá sọ pé Nigeria, Western Region is the cradle of knowledge and development, àfẹ́ ṣìṣọ. We always set the pace while others follows. Wọ́n ń garùn wò wá ń gbà yẹn ni. Yorùbá ti lose tó pọ̀ gan. Yorùbá lose tó pọ̀ gan, followed by the South East, South South, torí àwọn náà ní petrol. Although, thank God, àwa náà ti rí petrol níbi àìmọye nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá. Kí náà rí north lẹ́yìn obì ní mo tó ní tún rí north? Kò ń ṣòbí gan, àgbọn àti àwọn kúrukùru nǹkan tó ń rí, àtẹ̀pà, ẹ̀pà àtàgbọn, ó tán. Ní mo rí tán tún rí ń bẹ̀. Àwa là kóbì lọ bá wọn, ọ̀dọ̀ wa náà ti ń gbòbì, pàápàá jùlọ àwọn Ìjẹ̀bú, Rẹ́mọ. So Yorùbá ti fi àgbẹ̀, tẹ́ bá ń gbọ́ àgbẹ̀ afokosọ̀rọ̀, Yorùbá ti fokosọ̀rọ̀ sẹ́yìn. Major cash crops ilẹ̀ Yorùbá gbà yẹn, kòkó ni. Where are the cocos today? Mo ló kù sí lẹ́yìn Ondo àtàwọn ibi díẹ̀díẹ̀ ní Ogun State bí mo tún rí tí kòkó kù sí mọ́. Bẹ́ẹ̀ nígbà yẹn, tẹ́ ẹ bá rí billionaire kan, ẹ lọ wò dáadáa, àgbẹ̀ àfokòsọ, àgbẹ̀ oníkòkó ni. Kódà wọn a máa pòwe ńgbà tèmi wà kékeré pé owó wà ńlẹ̀, owó kòkó wà ńlẹ̀. Gbogbo àwọn ilé ẹ̀rọ, ilé ẹ̀rọ, ilé ẹ̀rọ tí wọ́n ti ń measure kòkó, wọ́n destroy gbogbo ẹ̀ pátápátá. Wọ́n shut Western Region, wọ́n destroy everything, but never will you people achieve so much anymore. Kí la ṣe? What have we done wrong? So this is the more reason why mo fi sọ pé àwa Yorùbá lose tó pọ̀ gan, a lose nǹkan tó pọ̀ gan tí kìí ṣe kékeré. A ṣe fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ. Kọ́lọ́run ẹlẹ́dàá tó ṣàánú wa ni, kó jẹ́ ká nírú Awólọ́wọ̀ mọ́ láyé.
Bàbá yẹn ní làákàyè. Ó wò ṣùṣù pé yes, region tán create yìí, báwo ni Western Region ṣe fẹ́ gborí? That was his own plan. Kò sí lẹ́mìí ẹ̀ pé yes, ẹ ti fi mí ṣe prime, ẹ ti ṣe fi mí ṣe premier, báwo làwọn ọmọ mi ṣe fẹ́ dolówó, báwo ni ìyàwó mi ṣe fẹ́ di trillionaire, bí táwọn ti sì ń ṣe. Ẹ mọ̀ pé gbogbo ẹni bá ti ń rò bẹ́ẹ̀ kò ní lẹ́nu ọ̀rọ̀. Làwọn ti sí òṣè lẹ́nu ọ̀rọ̀. Ló ṣe dàbí ìpínlẹ̀ Yorùbá ò lò lórí rárá. Ló ṣe dàbí ìpá rẹ̀ ní fojú jọ. Kódà lórí àwọn ọba. Gbogbo ẹni bá ti jẹ́ dòdò, ẹni ò ní lè sòdodo mọ́ ló fà á. Bẹ́ẹ̀ tí àwọn ti gbà yẹn rárá o. They want to make name for their family, then they want progress in their land. Kan méjì tó bá wọn nìyẹn. Àfẹ kódà àwọn máa pòwe gbà pé orúkọ rere ó sàn ju wúrà tòun fàdákà lọ. Nísìn, wúrà tòun fàdákà ńlá ó sàn ju orúkọ rere lọ làwọn ti sìn bá kiri. Wọ́n ti yí òwe yẹn padà. Lẹ́sẹ̀ gbọ́ pé nìkan ṣo oko tírílíọ̀n, oko tírílíọ̀n láì bẹ̀rù Ọlọ́run. Kò kọ́ kórúkọ family òun bàjẹ́, ìdọ́tí kẹ̀. Wọ́n ń gbé lọ gbé bọ̀ ní látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn EFCC. Kò sí wọn, wọ́n ti dá wọn mọ̀. Wọn dẹ̀ tíjú, wọn ní tíjú. Ọba ní tìjú ní dèsí àní àmà lẹ́nu ọ̀rọ̀. Wọ́n parọ́ mọ́ òun ni òun sọ pé òun fẹ́ wálé o. Oh God, àfẹ́fẹ́fẹ́lẹ́ àti lẹ́nu ọ̀rọ̀ ẹ emele mefi emele àti lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀, torí wípé kò sí bẹ̀rù Ọlọ́run mọ́, kò sí mo fẹ́ ṣe nǹkan torí ìlú mi mọ́, kò sí yẹn ń bẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ Yorùbá ní tìjú débi wípé ẹni tó bá mú wípé ó jí owó olùkó, kódà ó lè pokùnso. Kí ni? Torí pé ìran ẹ̀, wọ́n máa stigmatize ẹ̀ kú ni. Àwọn èèyàn ò ní fẹ́ bàrùn ẹ̀ ṣe rárá. Ẹ rí sìn, àfọlè sọ̀rọ̀ ni wọ́n bá yẹ ẹ wọ́n fagbẹ́ wọ́n fokó sọ̀rọ̀ mọ́. Àfọlè sọ̀rọ̀ ó dẹ̀ làwọn tó kù bẹ́ẹ̀ báyìí. Kọ́rọ̀ opportunity kan gbé bílíọ̀n bílíọ̀n ní owó tí wọ́n ní ná tọ́lọ́gbọ̀n ọdún lé nìkan nìkan jí gbé kan kú jí kó sọ́wọ́. Ẹ mọ̀gbọ̀n tí ń bá dèsè ànípò, ó fi gbà kan lóhùn ní kánsà òru bèbè. Ẹ rántí gbogbo àwọn ọmọ yẹn, ẹ wọ àwọn chairman, wọ́n bá ti dákú báyìí, wọ́n ti free sádàkú. Tọ́ba láti lè ṣe panel fún ìwọ, sádàkú wájú panel bẹ̀rẹ̀ yẹn máa parí sí. Ìgbésí ayé tá à ń gbé bọ̀ Nàìjíríà nìyẹn. Wọ́n wá centralize everything. Gbogbo ayé wọn kó lọ Àbújá lọ́dọ̀ northerners. Kódà ogún àwọn bàbá wa tí wọ́n dààmú fún, wọn kó lọ Àbújá. Wàláì, ká ní Cocoa House ṣe é ṣí ni, wàláì wọ́n á ṣí lọ sí Àbújá. Ọlọ́wọ́n bá mọ̀ ká ló ní system kan, kí technology kan wà tó develop tó lè shift building, wọ́n á shift Cocoa House, wọ́n á shift ẹ̀ àì shift ẹ̀ náà sìn. Ẹ lọ wo Cocoa House bó ṣe rí. Is there any activities going on there? Àwọn tó ń lọ ń bẹ̀, ṣe ti ṣe anybody recognize ẹ̀ mọ́? Ẹ lọ wo bó ṣe rí ní ibi tó kún fún wàrà tó yin tẹ́lẹ̀, níbi tó jẹ́ pé láàárọ̀ ṣúlẹ̀ l'activities ń lọ bẹ̀, làwọn oníkòkò ni wọ́n wọ bẹ̀ jáde, tó dẹ̀ ní reason táwọn lọ́wọ́ fi kọ́. Owó kòkó náà ló fi kọ́ o, ó dẹ̀ nídìí tó fi kọ́. Ṣó wá wúlò mọ̀ sí torí pé kò sí l'Àbújá? Ká ní wọ́n láǹfààní ni láti ṣí Cocoa House tó wà kúrò ní Ìbàdàn lọ sí Àbújá ni, wàhálà wọn ti ṣí every nǹkan tó dá, nǹkan tó dá, nǹkan tó dá tó belongs to wa, to àwa Yorùbá, wọ́n ṣí gbogbo ẹ̀ lọ straight lọ sí Àbújá. Ókè, àwa tá a wá ní nǹkan, kí wá lèrè tiwa? No, àwọn ọmọ wa wà nílẹ̀, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n fẹsẹ̀ gbà geography kiri. Àwọn bàbá wa ṣe tán, wọn ò rówó, wọn ò rí pension wọn gbà. Àmọye tó kú tí ò fojú kọ pension tó fi kú. Ṣé mi tiẹ̀ gba gratuity ẹ̀, pension náà máa kọ́ gbà kan tó gba gratuity náà máa kọ́ gbà. Wọ́n bá gba gratuity tán náà máa ṣe máa san pension lóṣooṣù. Tó wọlé mọ́ tí wọ́n rí gra kíni, gra kíni? Federal ló máa ń ṣe bẹ́ẹ̀ náà, torí gratuity lèmi kọ́ gbà kí n tó máa gba pension. So definitely àwọn fúnra wọn náà, ó yẹ kó gba gratuity o àti pension. Ìmí ò tiẹ̀ ní fojú kan tó máa fi kú lẹ́yìn tó ti serve Nàìjíríà for 35 years. Nàìjíríà ti lu ẹlòmíì, kò lè wúlò mọ́ láíláí fúnra ẹ̀, dégbò fẹ́ wúlò fún àfẹ́ bí.
Pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún ní sanwó ẹ̀ fún àwọn lecturers wa ń kọ́, àwọn institutions tá a lá ní kọ́ ní South West. Wọ́n bastardize everything. Ṣé bí ká tiẹ̀ lẹ kó nǹkan wa, kẹ́ ẹ̀ dẹ̀ máa recognize wa, kẹ́ ẹ máa fún wa lẹ́tọ̀ọ́ wa lọ́dọọdún bóṣoṣù ni nínú IGR tí Nàìjíríà bá pa wọlé. Ẹ̀yin Yorùbá, tí yín lélẹ̀, ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ sí lé tó rọ́dọ̀ yín láti kó. Irọ́ o. They would rather give it to the northerners than to give it to us. But now, ó lè mí ń pariwo pé nísìnyí Ọlọ́run ti bá wa ṣe tí Yorùbá ti wà ń bẹ̀, what next? Ẹ̀tọ́ àwa Yorùbá wá ni pé káwa náà wá dìde. Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọ ò bá gbà, bọ́mọ ò bá mọ mú wá, bàbá ẹ̀ náà àmọ́, bọ́mọ ò bá mọ gbà, bàbá ẹ̀ náà àmọ́ ọmọ mú wá. Let ó kọ̀ yẹ pé ọ̀rọ̀ yìí fì mí lẹ́nu láti sọ, torí olórí náà dà nílẹ̀ Yorùbá? Àwọn olórí wo ló fẹ́ ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé tó ní kálukú máa bápo ní kálukú ṣe máa wúkọ́ ni wọ́n ń bá kiri? Wọ́n ṣe máa lọ party ìyá Rámọ́, tó máa máa rí wọn ní party ìyá Síkírù, tí ìyá Michael náà máa dá party lẹ̀tàn máa làwọn olórí wa dẹ̀ ń bá kiri sí. Kódà àwọn ọba aládé tó jẹ́ pààfin náà fi ń mọba tẹ́lẹ̀, ẹ party lẹ̀ tí máa mọba ń sìn ṣọba tó ọba tó jẹ́ pé burger, ọba ẹ̀ bá rí burger, bá rí rice, ẹ bá rí gbogbo ẹ̀ lẹ́ máa bá wájú wọn. Láyé àtijọ́, àwọn ọba wa kì í jẹun níta. Èèwọ̀ ni kéèyàn máa wo ẹnu ọba kó máa gbóúnjẹ sẹ́nu. Láyé ẹ̀sìn, kódà ẹ̀ tún jọ wà nínú sákù ní ẹjọ́ wà nínú olórí ṣíà. Kódà ọba máa dìde sí fáwọn èèyàn kan wá jókòó. Àwọn ọba wa dìde fún lórí sí fáwọn olóṣèlú gbẹ́sà ẹ bá bọ ọba ilé wa kù. So sáwọn yẹn la fẹ́ pèpè ẹ wá lọ mú wá l'Àbújá. Ètí Tinubu bá ṣe fún Yorùbá, tó bá hùn ún, tó bá rántí wálẹ̀ Yorùbá, kó ríire ni. So that is why tí mo fi ń sọ pé àwa Yorùbá, ẹ wọ́n cheat wa o, wọ́n cheat wa o, wọ́n cheat wa o, wọ́n tẹ̀sí cheat wa, wọ́n ti cheat wa sẹ́yìn, wọ́n tún cheat wa ń sìn. Ẹ wá wo gbogbo àwọn civilian tá a ti ní Nàìjíríà. Yorùbá ó di méjì so far. Kódà tológun àti civilian, ó di Yorùbá méjì tó máa ṣe president rí ní Nàìjíríà, Ọbásanjọ́ àti Tinubu. Kódà Tinubu ọ̀hún gan, wọ́n yẹ àgámọ́ ń dìtàn báyìí, thanks to gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà lórí social media tó ń bú mi dáadáa, ìwọ̀n ṣe ń support Tinubu. Wọ́n yẹ àgámọ́ Tinubu náà kan ṣo yẹ mọ́ ń dìtàn. Ta ló fẹ́ fi sí obituary? Àbá ti kú lọ́hùn. Ní mi ṣe ń pariwo fáwọn ọmọ Yorùbá pé this is the time for us for a sober reflection, and this is the time tó yẹ ká jókòó, ká plan how are we going to forge ahead. Wọ́n ti cheat wa o, wọ́n ti gbá wa lójú gan, wọ́n fi ọkàn balẹ̀, wọ́n fi dá wa lára ni. Ẹ lọ wò lóyìnbó káàkiri, tán bá ní kán ṣe census lóyìnbó, I am too sure tí Yorùbá bá kó 80%, Igbo á kó 20. Tí Yorùbá bá kó 40, Igbo á kó 40. Bóyá a lè rí northerner tán, northerner sábà máa rí wọn á jẹ́ Middle Belt tó máa kó 20 tó kù, tàbí kí Yorùbá kó 50, kí Igbo kó 40, kí northerners kó 10 tó kù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọmọ Yorùbá mélòó ló wá lẹ́tọ̀ọ́ sí gbogbo àwọn ilé Western Region tí mo sọ yìí báwo lọ́wọ́ rà? Ọmọ Yorùbá mélòó ló láǹfààní sí mọ́sìn tí kì í ṣe northerners náà máa kó lọ síbẹ̀? Àwọn kan complain fún mi gbà kan, àwọn ò rí passport gbà, wọ́n punish àwọn jù. Germany complain, America complain, UK complain. Wọ́n dẹ̀ ní gbogbo àwọn tó wà láwọn embassies wọn, wọ́n láwọn northerners ni. Some even tell you, you see them appearing in tattered rags.
That even the way tó fi lo àwọn ilé yẹn pé máa tún rò lọ́kàn yín pé àbá ti padà sí Nàìjíríà ni. Wọ́n lò tó bad, tó lò rack. America Embassy, ẹ̀ẹ̀mejì mo lọ bẹ̀ ní ọdún tó fẹ́ tán yìí. Mo wọ toilet wọn, ẹ fẹ́ lè máa jẹun bẹ̀. But go to Nigeria Embassy láwọn abroad, wọ́n ròyìn, mi ò tí ì wọ ọbẹ̀ o, but wọ́n ròyìn fún mi. Wọ́n láwọn toilet mi pẹ̀, ẹ máa bomú, ẹ máa sá jáde dànù ni, torí àwọn northerners náà kó síbẹ̀. Wọ́n wá ní tó bá máa fi àsìyí báyìí, ẹ máa rò lọ́kàn yín pé àbí Nàìjíríà la wà ní. Wọ́n ní mi kàn lè wọ jàlábíà láìwẹ̀ láì tí kò kàn jáde sóye kó kàn rí hàn rú. Yes now, kí ló kàn wọ́n? Wọn ò sọ pé àwọn fẹ́ lọ, wọ́n gbé wọn lọ tipátipá ni, wọ́n lọ gbádùn bẹ́ẹ̀ ni. Ọmọ Nàìjíríà dẹ́ wà táwa rùn pàkiri. A lot of our graduates ní wọn ní business inú kan máa wáṣẹ́ kiri. Well established iṣẹ́ yẹ kó ti wà fún Yorùbá. Ṣé ti ẹ̀rí region yìí, ó yẹ kí Nàìjíríà máa treat wa bí ẹyin ni. Ẹ̀yin lẹ́ ní resources tá à ń lò. Ẹnìkan ó kọ́ ilé oúnjẹ, nílé oúnjẹ yẹn wá kọ "Wọlé kó jẹun lọ́fẹ̀ẹ́, àwọn bàbá yín ti sanwó." Àwọn bàbá wa ti sanwó ẹ̀ sílẹ̀ tó yẹ káwa máa jẹ́ ń sìn. Àwọn bàbá wa ti ṣiṣẹ́ yẹn sílẹ̀ tó yẹ káwọn ọmọ wọn máa jẹ lọ́fẹ̀ẹ́ sìn. But bó kọ̀rọ̀ yẹn, wọ́n deny wa from eating it. Wọ́n kó lọ region tiwọn tí wọn ò mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Àwọn ọmọ wọn wá gbádùn ẹ̀ bó ṣe wù wọ́n. Ẹ lọ wo Central Bank, ẹ lọ wo àwọn iléeṣẹ́ ńláńláńlá kiri tí Nàìjíríà sọ pé òun lòun ní. Ẹ lọ wo àwọn tó wà ń bẹ̀. Àwọn northern president tá à ń sọ, àwọn ọmọ wọn náà kó síbẹ̀ lọ bìbà. Ẹ tí ẹ lè gba advert irú ẹ̀ ń ta kí Shell Petroleum fẹ́ gbàyàn, kẹ́ ẹ wá gbọ́ níta pé "If you are qualified as an engineer, come and apply. If you are an accountant, come and apply to Shell." For where? Wọ́n máa ṣe lọ́ndà jí ní abẹ́lẹ̀. Tọ́n bá dẹ̀ fi láwọn publicize ẹ̀, wọ́n ti máa wọn tán máa mú ọ̀rẹ́ díẹ̀ yìí kàn ń ṣe wàhálà ni. Ṣé ẹ rántí ayé Goodluck Jonathan? Recruitment kan tán lọ́ fẹ́ ṣe ní immigration. Ṣé ẹ mọye recruit, ṣé ẹ mọye fọ́ọ̀mù táwọn èèyàn gbà tán kódò olóyún kú sí? Whereas àwọn tó máa mú ti bẹ̀rẹ̀ iṣẹ́ tipẹ́tipẹ́, wọ́n kàn fi yẹn gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. That is the kind of life tá à ń gbé Nàìjíríà. And when are we going to stop that? When? You see, àwa Yorùbá, these are the facts and reality we supposed to know. These are the facts and reality we supposed to know. These are the truth about the legacy of Awolowo. Ní tí bàbá yẹn ṣe, àwọn monumental developmental project tí bàbá yẹn ti ṣe sílẹ̀ fún wa, ó ti tó wa jẹ dọjọ́ kú. Kí Yorùbá má ta sí Nàìjíríà rárá, ó ti tó wa jẹ. But where are they today? Ó ti wà federal. Ẹ lọ wo Ìbàdàn gbà kan, gbogbo nǹkan àmúṣagbára pátá tó wà Ìbàdàn, ó ti wà federal. Wọ́n ti kó lọ commander staff, wọ́n ti kó lọ Kaduna. Gbogbo tó ń jẹ́ military, 70% wà Kaduna. Yorùbá dẹ̀ lajúlẹ̀. Look at the way they chance us. Look at the way they treat us. Look at the way they are treating us. Ọmọ ẹlẹ́ran ni wá, má jẹ́ ká gbàgbé o. Eegun là ń sọ́nsìn eegun. Ìtìjú ló máa jẹ́ fún ẹlẹ́ran káwọn ọmọ ẹ̀ máa sán eegun tí ò sí ẹran nínú ọbẹ̀ wọn. Ó sọ̀fẹ́ nìyẹn kó má lòdù ẹran mọ́ jù kán dénú ṣáàsùn wọn kán rí pàṣàmì eegun làwọn ọmọ wọn sè. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fẹ́yìn olórí wálẹ̀ Yorùbá. Ó sàn kí gbogbo yín pátá. Àṣà ọ̀rẹ́ mi, ó ní kán fún everybody one mass burial. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn lọmọ yẹn ń jẹ́ dọ̀là. Ó ní, "Let them take all our leaders, let them give them mass burial, all of them." Ibẹ̀ ló ti gborúkọ ẹ̀. Gbogbo yín pátá tẹ́ ẹ pera yín lólórí ilẹ̀ Yorùbá, gbogbo yín pátá lẹ jẹ̀bi wa. Ó yẹ kẹ́ apologize sí wa ni, látọ̀dọ̀ ọba sórí ìjòyè, sórí gbogbo ẹ̀yin tó jẹ́ olóṣèlú. Gbogbo yín pátá ló yẹ kẹ́ fọwọ́ bojú wípé ẹ̀tọ́ yín, wọ́n ṣojú yín gbé lọ lọ́wọ́ yín, wọ́n wá yín díẹ̀ lé yín lọ́wọ́. Ẹ̀yin náà wá torí díẹ̀ yẹn, Ẹ wá fẹ́ sòdodo mọ́, ẹ wá fẹ́ ya wèrè tí wọ́n gan pé sẹ́ anybody a máa pa wọ́n ni, a máa arrest wọn ni. Ló ṣe náà ṣe fún Ìgbòho, ó náà ṣe fún Ìgbòho. Kí ló ṣe? Ó disturb ìlú, ó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde wípé kán má pa Yorùbá mọ́, pé kán má pa Yorùbá mọ́, àbí lọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde tó sọ náà fi lọ jọya ha. Ṣé ẹ gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí nígbà táwọn Northern Forum sọ̀rọ̀, wọ́n ní nǹkan tó ṣe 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 tí Buhari fi fẹ́ pa pé orí ló yọ àwọn, ó escape lọ́wọ́ àwọn, ó wá sá lọ Benin. I couldn't imagine that statement till today, till today. Lẹ́yìn àwa tá à ń sọ̀rọ̀, mi ò rí kí olórí kankan jáde kó takù máa tó sọ̀rọ̀ ẹ̀. Ah, ká láwọn ni, ká ní àwọn ni, wọ́n á ti sọ fẹ́ni yẹn pé kóró gbá lẹ́nu ẹ̀, ó máa gọ́ ó. Ta ló fẹ́ sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn olórí wa Yorùbá ṣáwà lólórí ẹ̀jẹ̀ ajá bá wò. Olórí kan tá a mọ̀, bàbá Bánjí Akíntóyè, bàbá yẹn sọ nípa subject tí mò ń sọ yìí. Bàbá yẹn sọ ilẹ̀kùn. Mo gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn, omi dẹ̀ ń bọ́ lójú mi. Mo fẹ́ mú wa lọ sí Benin kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn lórí subject matter tá à ń treat lọ́wọ́ yìí. Kí ni title ẹ̀? Àjẹbánu àwọn olórí ilẹ̀ Yorùbá, tàbí ká sọ ní bí àwọn olórí ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ta Yorùbá dànù. Ẹ jẹ́ á lọ gbọ́ bàbá Bánjí.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí náà, bàbá ló lọ́rọ̀ wọ́n wá dé and so on. Kì í ṣe èmi nìkan, gbogbo àwa tá a wà lẹ́nu iṣẹ́ yìí là ń ṣiṣẹ́ gidi. Láàárín ìjọsí tí wọ́n ń ṣe election, torí pé ọmọ Yorùbá wà lára àwọn tí wọ́n ń dìbò fún president Nàìjíríà, à ń láti sọ fáwọn èèyàn wa pé kán rẹ̀ lẹ̀, kán rẹ̀ lẹ̀ díẹ̀. That's our duty to him. But election ti lọ, ó ti di president of Nigeria. So we talk now to the president of Nigeria, no longer to our brother Bola Tinubu. He's still our brother Bola Tinubu, but is more importantly the president of Nigeria. And we have serious problems, serious, serious objections to Nigeria. Iwájú president náà la máa gbé sí. A ti gbé síwájú Buhari torí pé kò kì í ṣara wa, kò ní democratic inclinations. Ó ti ignore wa, kò dá wa lóhùn. So now à ń dúró pé president wa tuntun, the new president of Nigeria, kó settle ká wá gbé the same things síwájú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n dúdú yẹn lọ, à ń ṣiṣẹ́ náà, ó pọ̀ gan ni. Iṣẹ́ ọ̀nà méjì níṣẹ́ self determination yé ni pé àwọn ọmọ wa tó ń ṣe wàhálà, tó ń jí láàárọ̀, tó máa lọ bá ìjọba, tó máa lọ bá mínísítà, tó máa lọ bá president, tó máa lọ ṣe gbogbo wọn yẹn, they are performing miracles and our struggle is moving forward abroad. Tí ilé a ti ń padà sí báyìí, a ti ń padà sí, a ti ń ṣètò yẹn lọ́nà tó ga ju ti tẹ́lẹ̀ lọ.
Every part of Yorùbá land will feel. Eléyìí ò kì í sọ̀rọ̀ pé àwa tá a fẹ́ràn Yorùbá nation nìkan, ẹ jáde, ẹ wá lọ rally ní Èkó, ẹ lọ sí rally ní Ìbàdàn. Rárá rárá, wa ti kọjá irú yẹn. Nǹkan tí a máa wá ṣe báyìí tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló máa gbà wí ló, kì í ṣe pé wọ́n máa mọ̀, gbogbo wọn ló máa wà nínú ẹ̀, kájọ máa ṣe ni. Bó ṣe jẹ́ nìyẹn. So kò sí bẹ̀rù rárá. Our struggle is going. Kò lè ṣàìsí pé ẹ̀kọ̀ọ̀kan á dàgbó lọlẹ̀, ẹ̀kọ̀ọ̀kan á ti tún padà sókè. Ẹ láti gba election òótọ́ á ti go down a little and so on, but there is no going back. There is not even any looking back. We want our country. We cannot continue to be part of Nigeria. Eléyìí tá mi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa ti president tiwa, ọmọ tiwa tó ń ṣe president tó wà ń bẹ̀, but eléyìí tá a rí lẹ́nu, ẹ wo gbogbo bí ebi ṣe ń pa àwọn èèyàn wa. Òun kọ́ ló àwọn tó ń gba ìjọba ló tó ń ṣe tẹ́lẹ̀ ló fà á.
Ó pọ̀ jù.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí centralize the management of the Nigerian economy láti 1962, tán ti attack Western Region, tán dojú Western Region bolẹ̀, tán gbé bàbá wa Awólọ́wọ̀, the architect of the success of the Western Region, tán gbé lọ sẹ́wọ̀n, tán ti wá dàrú, tán rig election, tó di pé àwọn wá ń jà ní Western Region ní nǹkan tá ò ṣe rí. Láti gbà yẹn náà ti fọgbọ́n mú agbára lọ sí center, lọ sí center, lọ sí center, lọ sí center. By the time tí irú àwọn Babangida máa di president, Nàìjíríà ti bọ́ sọ́wọ́ àwọn northerners pátápátá. Nǹkan tó sọ láyà nìyẹn tó fi lè lọ máa cancel election tí gbogbo èèyàn dìbò ní 1993. By then, the government was entirely in the hands of the North. Yorùbá pé nǹkan tó ń fẹ́ ṣùgbọ́n kò sẹ́ni bọ́dù tó ṣe irú ẹ̀ rí in the modern world, in any country. Àwọn èèyàn dìbò tíjó tayọ̀, kò sí ìjà rárá. The election was free and fair. International observers tó wà ń bẹ̀ sọ pé it was free and fair. But Babangida face wa on television, ó dẹ̀ announce òun cancel ẹ̀, kò dẹ̀ fún wa ní reason tó fi cancel ẹ̀. Ìgbà tó kàn dẹ̀ wá sọ fún wa ni pé àwọn máa arrange election mìíràn. So that is a sign pé they had taken over the government of Nigeria completely. Àárín ẹ̀ náà ni pé wọ́n gbé Nàìjíríà lọ sí OIC, Organization of Islamic Cooperation, as if Nigeria is 100% in their hands. Ah, lẹ́nu àná àbí nǹkan, President Tinubu ó remove àwọn university lecturers and professors kúrò ní list àwọn tí federal government gbọ́dọ̀ máa san salary ẹ̀. Country wo láyé yìí ló jẹ́ pé wọ́n so control economy débi pé salary teacher, federal government la máa máa san? So they have done too much of centralizing, and they have added to that their personal incompetence. Buhari ò mọ nǹkan kan nípa economy kankan, ẹlẹgbẹ̀lẹ̀ lọ́wọ́. The same thing with Jonathan. Jonathan ò mọ nǹkan kan. Ọbásanjọ́ fúnra rẹ̀ ò mọ nǹkan kan nípa economy. Ó kàn máa ká máa ṣe big man, ọ̀gá, that's all. Thatcher ò care at all nípa economy kankan, kò tiẹ̀ care rárá ń tiẹ̀. Babangida náà ó mọ ká yípo, ká play trick, ká ṣe wàyó and so on, but wàyó is not management, not efficient management. So and then wọ́n wá gbélé wọ Buhari at last, and Buhari kúkú wá rẹ̀ kí gbogbo ẹ̀. Buhari kúkú wá rẹ̀ kí gbogbo ẹ̀. Buhari now reach the climax of incompetence and corruption. Ó wá papọ̀ centralization, extreme centralization, incompetence, corruption. Àwọn nǹkan mẹ́ta tó destroy economy Nàìjíríà nìyẹn. And now our people are suffering. Ebi ń pa àwọn èèyàn wa. Àwọn èèyàn ò róúnjẹ fún àwọn ọmọ wọn mọ́. Ọdún dé báyìí, ọ̀pọ̀lọpọ̀ family wa nílẹ̀ Yorùbá ní ò lè raṣọ fún àwọn ọmọ wọn, ní ò tiẹ̀ lè gbé oúnjẹ tó dáa sórí table. Àpò rice náà ń tà ní 200, 250, 25,000.
Only 5 months, 6 months ago is now ₦65,000.
Oh my God.
Gàrí lásán ti di oúnjẹ olówó. Gàrí lásán. Professor kan bá mi sọ̀rọ̀ nírọ̀lẹ́ àná. Ó ní ìyàwó òun lọ sọ́jà, ńgbà tó dé, ó gbé àpò kékeré kan dání, àpò onions, àlùbọ́sà. Ó lọ sọ pé ọkọ òun wò ó jókòó, àpò tó ń gbé wáyé, ₦30,000 ló ń san fún lọ́jà. That's the way our people are suffering abominably. Wọ́n tún ṣe àtúnṣe ètò kan tó tún mówó epo lọ sókè rẹpẹtẹ. So now from about 200 and something naira, we are paying 670, ₦700 per litre. Ara nǹkan tí ìyẹn work out ni pé it has almost entirely destroyed the economy, the rest of the economy tí Buhari destroy tán. Eléyìí tó wá kù díẹ̀ yẹn kúkú wá gbọ́ gbogbo ẹ̀ sọnù. People who have cars are no longer able to use their car because wọn lè afford epo. Bàbá wa kan tó ṣe iṣẹ́ tí ó ní business ara ẹ̀, but ó ń gbé outside Lagos. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń bá lọ, tó ń bá repo 7,000 and so on, agbóhùn lọ, agbóhùn bọ̀. Ìgbà tó ń repo 40,000 this time, kò gbóhùn lọ, kò gbóhùn bọ̀, 40,000. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òrówó láti repo sí mọ́tò wọn mọ́ because eléyìí ni pé ó wà nílé ẹ, struggle yẹn wá báyìí nínú ilé ẹ. There will be everybody involved. Kò kì í sọ̀rọ̀ a few young men tó máa ruwó pa. Everybody will be involved because àwa Yorùbá need láti kúrò ní Nàìjíríà. A dẹ̀ lè ṣe é pẹ̀lú bí tàtijọ́ á succeed. A gbọ́dọ̀ ṣe é tó jẹ́ pé gbogbo àti ilé, àtọ̀nà oko, àtọjà àti everybody, Yorùbá people must be involved in the struggle from now on. That's what we are heading for now. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
I mean, thank you for that response, sir.
Sọ pé ọdún iye ọdún kan mo ní èmi Ọlọ́run ò bá mi sọ̀rọ̀ pé ọdún kan gbọ̀ngbọ̀ngbọ̀n dandan. Èmi believe pé láìpẹ́ láì jìnnà máa ní country wa. A bá ń béèrè question yẹn lọ́wọ́ ara wa, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rántí irú ẹ̀yà táwa jẹ́ láyé o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká rántí ẹ̀yà tá a jẹ́. Àgùntàn ò lè dédé wá di kìnìún o, àbí kí kìnìún dédé wá dàgùntàn lọ́sàn-án kan lóru kan. We are a people from ancient times have worshipped Yorùbá religious tolerance and accommodation. Àwa ò kì í a ò àwa Yorùbá máa ń sọ ní a ò gba wèrè má ẹ̀sìn. Àwa Yorùbá ò gba èrè má ẹ̀sìn o. Kò sí ẹ̀sìn tó ń ṣe tó ní o kì í ṣọmọ ìyá mi mọ́ o. Àwọn òyìnbó ń sọ pé the Yorùbás take hold of their family relations more strongly than their religion, and that's the truth. Kò sí family tó wà ní ẹ̀ Yorùbá tí ò ní Christian, tí ò ní Mùsùlùmí, tí ò ní oníṣẹ̀ṣe. Kò sí o. Àwọn yòókù mìíràn láti òkè ọya wọn máa sọ pé àwọn Muslim wa kò ń ṣe Muslim dáadáa. Wọn ò mọ nǹkan tó ń sọ ni o. Wọn ní àkùnrin torí pé àwọn ọmọ ìyá wọn tó ń ṣe tó ń bọ òrìṣà àtọmọ ìyá wọn tó ń bọ Jésù nọ́mbà ṣọ̀rẹ́. Àṣà tiwa nìyẹn o. Kò sẹ́ni tó lè yí padà. Ó ní mo ṣe sọ pé kìnìún ò lè dédé jí láàárọ̀ ọjọ́ kan kó di ẹkùn o, àbí kó di àgùntàn o, àbí kágùntàn dédé jí láàárọ̀ ọjọ́ kan. Á lè yí padà fún ní kúrò ní nǹkan tá a wà. We are a nation given to religious tolerance and accommodation and harmony. That's our culture. Culture tiwa nìyẹn, religion tiwa nìyẹn. Gbàtà bá dẹ̀ ní country wa, a ní ìdí láti pé ká ṣòfin láti protect the culture wa yẹn. That's all. So that ẹnìkan kan ò lè lérí má nìkejì, ẹnìkan kan ò lè dẹ́rù bá ẹnìkejì nípa ọ̀rọ̀ religion. That is it.
Àwọn aláyé, àwọn ọ̀mọ̀wé ayé, àwọn ọ̀jọ̀gbọ́n ayé, gbogbo wọn náà máa ń kan sára fún Yorùbá nídìí ọ̀rọ̀ religious harmony. Gbogbo wọn pátápátá ni. American government yan àwọn méjì kan kan lọ ṣe research, deep research into Nigeria. Wọ́n kọ report wọn about 2013 náà kọ report wọn. Ara kan tá sọ síbẹ̀, the Yoruba people are a model of coexistence because Christian, Muslim and Ìṣẹ̀ṣe Yoruba people live harmoniously and happily, not only in the same towns and cities, but in the same households. That's who we are. Kò sílẹ̀ agboolé náà tẹ́lẹ̀ wọ́n nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ Christian, Muslim, Ìṣẹ̀ṣe and so on. Bó ṣe rí nìyẹn o. Àwa Yorùbá á change ẹ̀ rí o. Kò sẹ́ni tó lè change ẹ̀ mọ́. Àwọn Muslim, àwọn ní jihad náà, àwọn Fúlàní, wọ́n ti try, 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 try láti bribe àwọn kan láàárín wa kan lọ máa pariwo ẹ. Wọ́n pẹ́ ọmọ kan, mi ò rántí orúkọ ẹ̀ mọ́ ẹ. Ara nǹkan tó máa sọ ni pé Islam is suffering in Yorùbá land. Islam is suffering in Yorùbá land. There is no religious suffering in Yorùbá land. There is no religion suffering in Yorùbá land. Tẹ́lẹ̀ ìṣẹ̀ṣe, àwọn Christians á bú wọn, àwọn Muslim á bú wọn. Ọ̀dọ̀ àwọn náà dẹ̀ tí wọ́n ń gbórí wọn sókè báyìí. Àdúpẹ́, àdúpẹ́, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń gbórí wọn sókè tí torí pé wọ́n ti rí pé ìṣẹ̀ṣe yẹn fẹsẹ̀ múlẹ̀ ní country mìíràn. Ìṣẹ̀ṣe Yorùbá kì í ṣe ẹ̀sìn Yorùbá fẹsẹ̀ múlẹ̀ ní country bíi Brazil.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.